Wọgbó lọ pẹ̀lú àwọn ọmọ ogun láti lọ kó àwọn ọmọ tí àwọn Fúlàní kó lọ, láti lọ kó wọn jáde. Ẹ wo, ẹ wọ́n nǹkan kan fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí bàbá yìí bí wọ́n ṣe tú pẹrẹpẹ ọ̀rọ̀ rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ jọ̀ọ́ bá mi subscribe, ẹ jọ̀ọ́ dẹ̀ bá mi tan bell ẹ, so anytime bá ti ń post fídíò mi, ẹ lè máa máa rí.
Ọmọ Ọ̀yọ́ yìí, òun ló kọ mí lóminú, òun ló sì ń bá mi báyìí, nítorí kò sí ẹnìkan, ọmọlúàbí kan, èèyàn gidi kan, ọlọ́gbọ́n kan, èèyàn kan, ẹni tí tó abiyamọ kan tá gbọ́ pé wọ́n kó ọmọ 40 something, ọmọ 2 years wà ń bẹ̀, ètò dàgbà jùlọ ní 16 àbí 18 years, tó wà nínú igbó ní tí òjò rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta tó rí fídíò bí wọ́n ṣe ń sùn sórí ilẹ̀ lásán, a rí bí wọ́n ṣe nà wọ́n tí gbogbo ẹ̀yìn ti bàjẹ́. Ṣé abiyamọ kan lè jẹun nínú ilé ẹ̀ lásìkò táwa yìí? Ó tí mo sọ pé àwọn ológun ti wọnú igbó, àwọn kìnnìkan ti wọnú forest, kọ́ ni nǹkan tá a fẹ́ ṣe báyìí. Ẹ wo níjọ́ tí wọ́n wọnú forest. This is lack of coordination within our local hunters and the law enforcement agency. Èmi jọ ìwọ ojú mi ní òjẹ́ kára àwọn ọmọ ẹgbàá ní second day. Wọn mọ̀ bóyá gbọ́ tán, bóyá gbọ́ news yẹn. Now, local hunters ló mọ tẹ̀rẹ́ ibẹ̀ yẹn. Ẹ̀yin ọlọ́pàá àti sójà tẹ̀tẹ̀lé wọn, ẹ̀ mọ tẹ̀rẹ́ ibẹ̀. Ẹ̀ dẹ̀ wọnú aginjù. Nígbà tẹ̀ dé àárín méjì, ẹ ti ń gbóhùn àwọn ọmọ yẹn, ẹ ti ń gbóhùn wọn dámì pé ti close mọ́ wọn. Local hunter so ló yẹ kó gbọ́n ni àbí trained security personnel? Local hunter wá sọ fún yín pé ẹ jẹ́ àgbé ọ̀kadà síbí, bóyá kan méèyàn kan bí méjì mẹ́ta kó máa sọ ọ̀kadà káàbá dé ìnáwó bá wa kó àwa tó kù, ẹ jẹ́ ká mú wọn foot, wọn ò ní gbáriwo, wọn ò ní gbọ́ kankan, à á sọ̀rọ̀ àǹdí wọn easily. Ara àwọn ọmọ yìí gbà wọ́n lè surrender. Wọ́n ní kan nú àwọn sójà bí ọlọ́pàá yẹn ló sọ pé ṣé káwọn máa fẹsẹ̀ rìn nínú igbó ni, ọ̀kadà làwọn ó lò. Kò sí bí ọ̀kadà ṣe tó tó tó, ẹ gbọ́ yíyí ọ̀kadà o. Àwọn yẹn gbọ́ sáàdì pé ọ̀kadà kan mẹ́ta. Alóògùn ilẹ̀ Yorùbá, mo rí ẹnìkan ní Èkìtì nínú fọ́nrán kan tó gbé jáde tó ní pé òun ready láti lead àwọn èèyàn lẹ́kìtì láti free gbogbo wọn, àwọn bandits kúrò nínú forest, kó kán pa gbogbo wọn kó dẹ̀ sí orí. Ṣùgbọ́n olóyè Sunday Igboho, Igboho òòṣà, owó baba dami bí wọ́n ṣe ń pè ọ́, òkú ìfitọ́mọ ènìyàn sí. Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, má ṣe mistake tó ṣe nígbà àkọ́kọ́ o. I am a crime reporter. Mo máa visit many stations, gbogbo almost up DPO, everybody knows me. Kì í ṣe pé kí wọ́n ti mọ̀ pé ah, eléyìí kíní ni. Sunday Igboho ó ti dá security outfit tiẹ̀ sílẹ̀ tíjọba ti fò tẹ̀lú. Wọ́n ti wọnú aginjù, wọ́n ti wọnú igbó lọ báyìí. Ṣùgbọ́n ìmọ̀ràn tí mo fún àti ọ̀nà àbáyọ tí ó fi ṣe àṣeyọrí, gbogbo rẹ̀ pátápátá lẹ́gbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ mi yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí nílé, gbogbo bí ṣùṣe kún tí ọ̀bẹ fi ṣe lórí ọ̀rọ̀ ajínigbé ti Ọ̀yọ́, gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ́n nínú tàbí àwọn àṣírí tẹ̀yìn gun ò tiẹ̀ mọ̀, gbogbo ẹ̀ lẹ́rìí àti ọ̀nà àbáyọ káfíńdé kúrò nínú wàhálà àti ìdààmú tá a kó sí yìí. Gbogbo ẹ̀ ni màá yànnà náà nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ní. Ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ interview mi yìí wò lórí View Right TV lórí YouTube. Ẹ̀yin náà wò ó, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo bá a ṣe ṣàlàyé bí tá a kó sí, bá a ṣe lè yọ àti gbogbo wàhálà àtọ̀nà àbáyọ. Mo kí gbogbo. Mo tún sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho pé kí wọ́n má kà sí pé kò kan àwọn o, àbí kán má ṣe ìjà èmi jọ ìwò òjò lásìkò tá a wà. Mo dúpẹ́ pé àwọn kan sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n pè mí, àwọn kan ṣe àdúrà, àwọn kan tiẹ̀ ń lálí, wọ́n ń búra wọn pé ọ̀pọ̀ ìtàn tí mo sọ àtọ̀rọ̀ tí mo sọ kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo rí pé àwọn kan tó ń dá wọn lóhùn náà pé kò sí rọ́ nínú gbogbo tí mo sọ. Ó dà, ó ń bọ̀, ó ń bọ̀ tí mo sọ pé àwọn kan là ń da èdè nígbà yẹn, pé ojú ara wa ló yẹ ká fi mú un nígbà yẹn. Ṣé àwọn ṣe é dẹ́ẹ́dẹ́ mọ́ báyìí? Ṣé kò ti débì kan? Gbogbo tí mo sọ nígbà yẹn, tẹ́yìn yẹn sọ pé mo rí ọba Aláàfin Ọ̀yọ́ wa Adéfínni, ẹni mo sọ̀rọ̀ tí ò da sẹ́nìkan ni, ẹni torí pé bóyá mo mọ ẹnìkan ni. Kò sí ẹnìkan tí mi ò mọ̀, kò sí ẹnìkan tí mo mọ̀. Ṣùgbọ́n kókó tèmi ni pé bí Yorùbá ṣe dáa, bí Yorùbá ṣe níláárí, pé èmi jù ọ́, ìwọ òjù mi, èmi jù ọ́, kò nǹkan ló kàn lọ́rọ̀ Yorùbá báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ pé bó ti rí òun náà lórí, torí ìwé mímọ́ àti gbogbo ẹ̀sìn tá a sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́ ni. Ṣùgbọ́n ọpẹ́ wa, mo ní ìgbàgbọ́ pé yóò délẹ̀ pátápátá, ká lè rí gbogbo àwọn ọmọ yìí gbà láàyè láìsí wàhálà, láìsí dààmú. Ṣùgbọ́n ìmọ̀ràn kan ni mo fẹ́ fún gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá.
Kí wọ́n dákun torí Ọlọ́run. Èmi lolórí, èmi làgbà, èmi ni mo jù ọ́, ìwọ ló jù mí. Kí wọ́n gbé yẹn jù síbì kan lásìkò tá a wà yìí. Ọ̀rọ̀ òṣèlú, kí wọ́n gbé jù síbì kan lásìkò tá a wà yìí. Ẹgbẹ́ ìlú wà ń bẹ̀, ẹgbẹ́ ìkọ́ ló wà ń bẹ̀, ìlú wa ló yẹ kó ṣe ìyẹn, kí wọ́n jẹ́ kí yòó kúrò. Kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá títí dé ìpínlẹ̀ Kwara àti Kogi, torí a ní ọba ní Kwara. Mo sì sọ lọ́jọ́ yẹn fún yín pé 95% or 90 or 85 or 90% Kwara, they are Igbominas, Yorùbá ni wọ́n. 90% Ìlọrin, Yorùbá ni wọ́n. Jẹ́bà gan ò ní sọ pé àwọn kì í ṣe Yorùbá, torí mo rántí pé ọba Ọ̀wọ́adé, Aláàfin of Ọ̀yọ́, ó lọ visit ọba Jẹ́bà àti ọba kan nílẹ̀ Kwara. Wọ́n ní pé kankan ṣẹlẹ̀ ńgbà yẹn tí mo dáhùn lórí kínní, ṣùgbọ́n tí mo tà sọ ní àsìkò yìí kọ́ nìyẹn. Kí wọ́n wá láyé ẹjọ́, wọn máa ń lu agogo, wọ́n lu agogo láàrin ìlú kókókókókó, ẹ ọba sọ pé báyìí o. Ṣùgbọ́n lásìkò yóò ti dẹ̀rọ̀, ọba ò ní lọ sí ilé móhùnmáwòrán àbí iléeṣẹ́ rédíò sí kí wọ́n sọ pé kó gbé mílíọ̀nù wá kó tó sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ yìí. Iléeṣẹ́ rédíò àti amóhùnmáwòrán, wọ́n ready láti gbàlejò àwọn ọba àti ẹni tó nífọ̀n lẹ́ẹ̀kanná nílẹ̀ Yorùbá, ẹni tó jogún àṣírí lọ́dọ̀ baba ńlá baba wọn, kí wọ́n dìde lásìkò kọ́ wọn bó gbárùkù tí wọ́n, kí wọ́n dìde pé ní àríwá, ní gúúsù, nílẹ̀ oníwọ̀ oòrùn nílẹ̀ Yorùbá, olúkálùkù kí wọ́n dìde pẹ̀lú agbára tí wọ́n bá ní. Láyé gbọ́n tó bá fẹ́ sígun jáde, olúkálùkù á máa gbé agbára ẹ̀ jáde. Agbára yìí ń ṣe tẹnìkan mọ́, wọ́n á pín láàrin ara wọn, wọ́n máa fún òkìgbẹ́ eléyìí, bí tòkìgbẹ́ eléyìí ò bá ṣiṣẹ́, ayẹtẹ tẹ́lẹ̀ ò ṣiṣẹ́, eléyìí ò ṣiṣẹ́, eléyìí á ṣiṣẹ́. Ká fi fún gbogbo ara, ká wá mú inú igbó yìí lọ. Inú igbó Ọ̀yọ́ nìkan kọ́ ní ìṣòro wa báyìí, inú igbó Kwara nìkan kọ́ ní ìṣòro wa báyìí, inú igbó ẹ ẹ kí ló ń pẹ Kogi nìkan kọ́ ní ìṣòro wa báyìí. Gbogbo tí forest bá ti wà nílẹ̀ Yorùbá, kí wọ́n jẹ́ káwọn yòó kàn lù, ibẹ̀ ni wọ́n wà. Mo sọ kinní kan nínú interview tí mo ṣe kọjá, mo ní ẹ má arrest wọn mọ́, kill them aside. Nígbà tí àwọn ètò wà nínú ìwé mímọ́ tán bá lọ sógun, tí ìbá jẹ́ ẹni tí wọn ò bá ìjogun lọ́wọ́ wọn, tí yóò ṣe kinní tó kura ráwù rẹ̀ àlè ládẹ̀, wọn ò kì í spare life ọmọ ogun. Ṣùgbọ́n àwọn òyìnbó ló kó bá wa, ó gbé wa sí wàhálà tá a wà yìí lásìkò tá a wà yìí. Ìdí tó fi kó bá ni pé àwọn òfin tí wọ́n ti ṣe lẹ̀, ó ti kó wa ní páńpẹ́ mọ́ra. Tí o bá wà lójú ogun, tọ́mọ ogun kan kó kó ìbọn, kó kó amọ́tàgùn lọ́wọ́, tó bá ti ṣe báyìí, o gbọ́dọ̀ yín níbọn mọ́ o. Tó bá yín níbọn, tó bá lè prove ẹ̀, war crime ni o. Olórí orílẹ̀-èdè yẹn ti wọ wàhálà o. Ó ní àwọn tó sọ pé báyìí báyìí báyìí, ibi tá à ń lọ lónìí kọ́ nìyẹn. Tí kókó yìí tẹ̀sí béèrè yìí, kí wọ́n wá dìde, kí wọ́n kó gbọ́ àwọn yìí jọ, ká kọ́ gbogbo forest yẹn. Lórí àwọn ọmọ tí wọ́n jí gbé gan ní Ọ̀yọ́, mo sọ kinní kan lórí program mi níjẹta. Àwọn kan ń pè wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n, àwọn kan ní kì í sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Mo ní a lè fi ogun gba àwọn ọmọ yìí ní situation tó wà báyìí. The only way tá a lè gbà wọ́n ni pé ká gbọ́ tí àwọn agbésùmọ̀mí yẹn, àwọn yẹn sọ báyìí, ká bẹ̀ wọ́n iye tí wọ́n bá gbà. Amẹ́ríkà, Britain, gbogbo àwọn ìlú ńláńlá yìí náà, wọ́n exchange ọmọ ogun, wọ́n exchange war material láti lè gba àwọn èèyàn wọn. Nígbà tán bá rí pé àwọn èèyàn kúrò ní àkàtà àwọn yẹn tán, lásìkò gbógun tí wọ́n ṣe mọ̀ pé àwọn kidnapper yìí náà ṣe wèrè, wọ́n wá fi àwọn ọmọ yìí ṣẹ́ẹ̀dì ní tẹ́ bá ti fèsì wọn.
Ẹnì kan fún wọn lówó nǹkan tó ń béèrè fún.
Fẹ́ sí kí wọ́n bá wọn negotiate to the minimum, kí wọ́n dẹ̀ fún wọn, kí wọ́n gba àwọn ọmọ yẹn. Bàbá bá ti ń gba àwọn ọmọ yẹn lọ́wọ́, àwọn náà ò ní jókòó. A ti mọ̀ pé àárín ibi ni wọ́n wà. Àwọn ọmọ ogun ó ti lọ kọ́ gbogbo ẹ̀yìn àti gbogbo ẹ̀. Kì í wá ṣe ìwò olórí ibú tá à ń wù. Ẹ dákun, ẹ má jà wò olórí ibú mọ́. Ìdí tí wọ́n pé ká má wò olórí ibú mọ́ ni pé ọmọ Yorùbá ó kóra wọn jọ pé a fẹ́ lọ sínú forest, a fẹ́ lọ lè face bandit. Wọ́n wá gbé kámẹ́rà, wọ́n á máa sọ ẹ̀ sórí social media. Ẹ ti gbàgbé social media làwọn yẹn gan ni wọ́n fi send message àwọn tó send síta ni. Ṣebí fóònù wọ́n fi send gbogbo. So dámì pa náà ní access social media. Iná bọ̀ tẹ sọ pé ó kà èèyàn jẹ́ ń gbèsè, ó sọ pé mo ti ń kúrò nílé mi o, ikú pa ọlọ́ni bá mú ọ lé. Ó dàbí àwọn ọlọ́pàá wa mi tí ò lọ́pọlọ. Mo sọ́ọ̀rì, ẹ lọ attack bandit, ẹ lọ attack olè, ẹ máa ṣe o o o o dámì pé ẹ ti gbà bọ̀dé, ẹ fẹ́ kọ́ mọ̀ pé ń bọ̀ ni. Tí o lè sápamọ́ sábẹ́ step instead kẹ́ wọ bẹ̀ gẹ́ kẹ́ mú ẹ wá dé ẹgbẹ́ ibi tó dé, wá sí ìbọn káwù káwù, sẹ́kọ̀ọ́ ní wá bí tí ó sàgbà lọ.
So ohun tí mo sọ nanes ni pé ẹ jẹ́ ká stop à ń ṣe fídíò. For example, irú ẹkùn, bóyá à ń lọ bẹ̀ẹ̀ tí mo fẹ́ gbé kankan jáde, mo lọ lórí social media ní ìjẹta àbí àná tí wọ́n fídíò ara wọn nínú forest. Wọ́n àti wọ forest báyìí o, kì í ṣe ṣeré ṣeré mọ́ o, kì í ṣe kinní kan o. Bí wọ́n ṣe fídíò yẹn, àwọn Fúlàní ayé jọ́ tí Ìgbòho bá jà, wọ́n ti rí fídíò yẹn o, pé ẹ Ìgbòho ti ṣe ìrù ẹkùn o, wọ́n ti wọ forest o. Àwọn ẹni wọn máa package ara pé ẹni tó ń bọ̀ yàtọ̀ sí local hunter báyìí. Why can't they do it secretly, kí wọ́n achieve àwọn nǹkan tí wọ́n achieve tán kó tó di pé wọ́n gbé síta? Ọ̀nà mi ń pọ̀ tí mò ń yà. Táwọn ọmọ Ọ̀yọ́ yìí, òun ló kọ mí lóminú, òun ló sì ń bá mi báyìí, nítorí kò sí ẹnìkan, ọmọlúàbí kan, èèyàn gidi kan, ọlọ́gbọ́n kan, èèyàn kan, ẹni tí tó abiyamọ kan tágbọ́ pé wọ́n kó ọmọ 40 something, ọmọ 2 years wà ń bẹ̀, èyí tó dàgbà jùlọ ní 16 àbí 18 years, tó wà nínú igbó ní tí òjò rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta tó rí fídíò bí wọ́n ṣe ń sùn sórí ilẹ̀ lásán, a rí bí wọ́n ṣe nà wọ́n tí gbogbo ẹ̀yìn ti bàjẹ́. Ṣé abiyamọ kan lè jẹun nínú ilé ẹ̀ lásìkò táwa yìí? Ó tí mo sọ pé ẹ àwọn ológun ti wọnú igbó, àwọn kìnnìkan ti wọnú forest kọ́ ni nǹkan tá a fẹ́ ṣe báyìí. Mo bẹ̀ gbogbo àtọ́ wà lórí ìjọba, ṣé máa ń kó bílíọ̀nù jẹ sáà ibi tán ná bílíọ̀nù tán kó jẹ sí ni. Èló ni àwọn bandits ẹ̀ náà fẹ́ gbà? Mo gbọ́ rúmọ̀ pé náà sọ pé 10 million, bóyá ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí iye tó bá fẹ́ gbà, ẹ negotiate pẹ̀lú wọn. Kódà àwọn family ẹ gbé fídíò yẹn sórí social media, wọ́n bẹ̀ wọ́n pa àwọn ò lè rí 20 million, ẹ dákun, ẹ gba 10. Bó bá jẹ́ 20 million náà ni wọ́n sọ pé àwọn fẹ́ gbà, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, even gan oríire àbí kí ló korúkọ local government yẹn, òun gan lè raise 20 million yẹn, kí wọ́n gbé fún wọn, kí wọ́n gba àwọn ọmọ yẹn láyọ̀ àtàláfíà, kí gbogbo ọmọ ó délé. Kí gbogbo ọmọ bá délé tán, káwọn tó délé ni wọ́n ti surround wọn. Ẹ̀ ń gbọ́ ọmọ yín délé báyìí, ẹ̀ ń kọ́ ọmọ fáwọn tó ní, ẹ̀ ń gbọ́ ọmọ lọ ilé ìwòsàn, ilé ìwòsàn tán wà, ẹ̀ sì kí ọbẹ̀ dáadáa kí wọ́n gba ìtọ́jú. Lẹ́yìn yẹn, ẹ face bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn lọ́wọ́, immediate release ọmọ, ẹ face wọn. Nígbà yẹn, kò sẹ́ni tẹ́ ń bẹ̀rù mọ́ o, fire for fire ni. Ẹ wo oríjọ́ tí wọ́n wọnú forest. This is lack of coordination within our local hunters and the law enforcement agency. Èmi jọ ìwọ ojú mi ní òjẹ́ kára àwọn ọmọ ẹgbàá ní second day. Wọn mọ̀ bóyá gbọ́ tán, bóyá gbọ́ news yẹn. Now, local hunters ló mọ tẹ̀rẹ́ ibẹ̀ yẹn. Ẹ̀yin ọlọ́pàá àti sójà tẹ̀tẹ̀lé wọn, ẹ̀ mọ tẹ̀rẹ́ ibẹ̀. Ẹ̀ dẹ̀ wọnú aginjù. Nígbà tẹ̀ dé àárín méjì, ẹ ti ń gbóhùn àwọn ọmọ yẹn, ẹ ti ń gbóhùn wọn dámì pé ti close mọ́ wọn. Local hunter sóun ló yẹ kó gbọ́n ni àbí trained security personnel? Local hunter wa sọ fún yín pé ẹ jẹ́ àgbé ọ̀kadà síbí, bóyá kan méèyàn kan bí méjì mẹ́ta kó máa sọ ọ̀kadà, káwọn bá dé ní wọn bá wa kó àwa tó kù, ẹ jẹ́ ká mú wọn foot, wọn ò ní gbáriwo, wọn ò ní gbọ́ kankan, à á surround wọn easily. Ara àwọn ọmọ yìí gbà, wọn lè surrender. Wọn ní kan nú àwọn sójà bí ọlọ́pàá yẹn ló sọ pé ṣé káwọn máa fẹsẹ̀ rìn nínú igbó ni? Ọ̀kadà làwọn ó lò. Kò sí bí ọ̀kadà ṣe tó tó tó, ẹ gbọ́ yìí yìí ọ̀kadà o. Àwọn yẹn gbọ́ sound pé ọ̀kadà kan mẹ́ta kan ló ń bọ̀ yìí, swap of ọ̀kadà ló ń bọ̀ wá. Wọ́n open ìbọn. Àwọn local hunter tí wọ́n ti ṣera wọn jiná, wọ́n guide àwọn yẹn, ìbọn òun ràn wọ́n. Ṣé wọ́n lóògùn grenade ni? Locally made grenade ni wọ́n jù sí wọn. Òun ni wọ́n fi pa kan nu wọn tí méjì wùd tán retrieve lọ́jọ́ yẹn. Ṣé wọn tó gádàrà lọ́jọ́ kejì, ṣé mọ̀ bí táwọn ọmọ yẹn ó ti dé? Ohun tí mo sọ nanes ni pé ìkọ́ tá a ní láti ṣe ó pọ̀, ṣùgbọ́n lásìkò yìí, ẹ gbàgbé Gani Adams ni, ẹ gbàgbé Sunday Igboho ni, ẹ jẹ́ kí Yorùbá fúnra ara rẹ̀ ká raise formidable force. Ṣe bí àwọn òkè ọya ní joint task force, civilian joint task force, alóògùn ilẹ̀ Yorùbá. Mo rí ẹnìkan ní Èkìtì nínú fọ́nrán kan tó gbé jáde tó ní pé òun ready láti lead àwọn èèyàn lẹ́kìtì láti free gbogbo wọn, àwọn bandits kúrò nínú forest, kó kán pa gbogbo wọn kó dẹ̀ sí orí. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Èkìtì gbọ́dọ̀ sign agreement pẹ̀lú òun pé ọmọ òun ò ní jìyà, ìyàwó òun ò ní níṣòro, gbogbo tó máa bá máa kàwé dé, wọn á tẹ́kẹ̀ àwọn á dẹ̀ become hero, orúkọ òun ní parẹ́ ní Èkìtì. Ó mọ̀ nǹkan tó ń sọ. Original ìbílẹ̀ ni. Kò sí agbára tó ń tìyàn lẹ́yìn jáde tí ò ní gbẹ̀jẹ́. Ó dẹ̀ fẹ́ fọmọ ẹsẹ̀ jẹ́, kò fẹ́ fi ìyàwó ẹsẹ̀ jẹ́. Bóyá ẹ̀jẹ̀ tó ń fẹ́ ṣe ni pé gbogbo agbára tó ń bẹ nílẹ̀ yìí, ẹ tì mí wọnú igbó, ẹ jẹ́ kí n borí àwọn bá ti ń bá dé, màá fi ẹ̀mí mi, màá fi rọ́pò, màá fi rúbọ fún gbogbo ìlú. Ó mọ̀ nǹkan tó ń sọ. Ẹni bá sọ fún pé oògùn kan wà ń bì kan, agbára kan wà ń bì kan tí ò sí tí wọ́n ń fún tó ń gbà, irọ́ ló pa fún yín.
Bẹ́ẹ̀ ṣe káṣírí yín máa bò, yóò níbi kan tí kankan ti ń jáde. Bẹ́ẹ̀ bá ṣe oògùn owó kẹ́kẹ́ máa lówó, yóò ní kàtẹ́ fi di. Babaláwo tí ó ṣògùn owó fún ọ kò ní sọ àṣírí, ó dìgbà tó bá ti ṣe tán. Olówó Ìgbò ṣe ó dùn ní ló dẹ̀ fi le jù. Tó bá lọ ṣògùn ó lẹ̀ Ìgbò, wọn ò ní gbà kankan lọ́wọ́ ẹ̀, wọn á ní kọ́kọ́ náà wọ ọdún kan, ọdún 2 náà. Ó dà wọ́n tó ń gbé cover of 21 cars, tó ń jayé ọlọ́ba, tọ́dún kan wá pé tá a sọ pé ọ̀gá, ìwọ ló fẹ́ ṣe sacrifice lé ní o, ọmọ ẹ̀ ni wàá lò, ṣé wàá padà sínú yà?
Possible.
So bàbá tó sọ lẹ́kìtì yẹn, àbọ̀dọ̀ ó mọ̀ nǹkan tó ń sọ, ó mọ̀ pé ó máa succeed bẹ̀ tó ní kankan tá bọ́ lára o, ó ní kankan tó máa bọ́ lára o. So lónìí yìí, ó tí mo fẹ́ gba Yorùbá nímọ̀, mo sì tún padà sórí ẹ̀ lọ́balọ́ba. Ẹ má bínú pé mo ń yà kó lè yí àwọn tó ń gbọ́ mi dáadáa ni. Kí wọ́n jọ, kí wọ́n kéde lórí rédíò, lórí tẹlifíṣàn, social media, everywhere pé gbogbo ọmọ Yorùbá tó bá nífọ̀n lẹ́ẹ̀kanná, tó mọ̀ pé òun jogún àṣírí lọ́dọ̀ bàbá òun, tó mọ̀ pé àṣírí ìjìnlẹ̀, àṣírí tó pé kì í ṣe pé mẹ́hẹ́mẹ́hẹ́, ó dìde. N bá lè sọ sample, mo mọ bàbá kan, olórí ẹgbẹ́ àwọn Oòduà kan ni bàbá tá à ń sọ yìí. Mo ti gbọ́ ìtàfí ọ̀tọ́nà mẹ́ta tó dẹ̀ fọwọ́ sọ̀yà lórí agbára yẹn, tó dẹ̀ sọ sample. Ẹ mọ̀ kéèyàn sọ pé báyìí ni mo ṣe, báyìí ni mo ṣe, ó dẹ̀ sọ sample yẹn. Kì í ṣe kó sọ pé nígbà tí ìjà ṣẹlẹ̀ ní Kiriji, á ní ẹbí lágbájá, ẹbí lágbájá, n tó ṣẹlẹ̀ sí lágbájá, òun ló ṣe lé, òun ló ṣe lé yìí. Ó dẹ̀ ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ lórí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo ọba Yorùbá, ẹ jẹ́ ká pé gbàjarè. Gbogbo ẹni tí Ọlọ́run bá ní pé ó ní agbára lọ́wọ́ tá a wà yìí, nítorí pé mọ̀rìwò láṣìírí àti ìrẹ́gùn o, torí bí wọ́n ṣe ṣe ti Ògbómọ̀ṣọ́ tó sọ sí ìdí yẹn, atọ́kùn, wọ́n advance sí ni. Ṣùgbọ́n àṣírí kan bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ mọ̀, kì í ṣe Fúlàní bandit ló attack wa o.
Kò ń ṣe Fúlàní bandit.
Kì í ṣàwọn ló attack wa. Màá sọ ìdí ẹ̀ pé kì í ṣe Fúlàní bandit.
Àwọn wa ni, bàbá.
Àwa ara wa la attack ara wa.
Àwa Yorùbá fúnra wa.
Bẹ́ẹ̀ ni, tí ò bá sí atọ́kùn wọn, tí ò bá sẹ́nìkan tó jẹ́ agent wọn, tí ò bá sẹ́nìkan tó tọ́ wọn sọ́nà, wọn ò lè succeed. Tí èèyàn bá sọ fún yín pé ẹ bá mi lọ́nu yàrá mi, lọ bá mi mú nǹkan báyìí wá, ó máa gbà yín ní hours. Ẹ pé tẹ́ ẹ̀ márùn tẹ́ ẹ̀ máa sọ pé mo ti wo bí mi ò rí o, ibi ló tún wà, ibi ló ti wà o. Wọ́n ní tí ò bá ní nǹkan míì nú, àlejò kò lè tọ́ka sí ibi sàárè àfọ́jú. Ṣé báwọn mẹ́fà tó kọ́kọ́ mú àbí mélòó, ṣé bọ́mọ ìlú ni wọ́n? Wọ́n ní wọ́n tí wọ́n ń kọ́, tí wọ́n fún direction bí wọ́n ṣe máa dé school, tí wọ́n tún fún direction bí wọ́n ṣe máa escape ní park àbí kílẹ̀ pé ibi forest kìíní tí wọ́n gbà. So ó tó àsìkò bí wọ́n ṣe é ṣe láyé ẹjọ́ sí, tí ọba Yorùbá gidi tí ó dìde, tí ó ní kí gbogbo ọmọ Yorùbá kó máa búra láàfin nídìí òòṣà. Ó tó àsìkò tá à ní kí ọdẹ ìlú kó máa wá búra. Ẹni tẹ́ ẹ bá ní kó ṣe alákòóso ìlú, bí ìbá jẹ́ pé kò tí ì sí state police, Ibo wà nù ọlọ́pàá tó wà lÓgbómọ̀ṣọ́, Haúsá wà ń bẹ̀, Àgàtú wà ń bẹ̀, tó tá a bá ní kí wọ́n ní kí gbogbo ọlọ́pàá máa búra nídìí kinní kan, wọ́n pariwo pé it's against their fundamental human right. Mo mọ lọ́ọ̀yà kan tó lórúkọ lẹ̀ Yorùbá tó rí rí ò pé mo sọ́ọ̀rì pé òun ni ó dìde lọ́la tí ó pẹ̀jọ́ against Yorùbá pé wọ́n fẹ́ bà ti àwọn elédè tó kù jẹ́.
Yorùbá dẹ̀ ni.
Yorùbá ni, ó lórúkọ gbóyè lẹ̀ mọ́. Bí igbó bá ti jẹ, òun ni ó dìde lọ́la. Bí ìjọba bá dìde pé kó ṣe tí ó ràn aráàlú lọ́wọ́ lẹ́ni, tí àlùjọ náà bá ti jẹ sí lórí pé kíní yìí òun kò fẹ́, kò fẹ́ náà nìyẹn, kò ní ro nǹkan míì kó tó di nǹkan míì, kó tó ṣe nǹkan míì. Nínú àwa Yorùbá, òun ni olórí ire pọ̀ nínú wa náà lólórí ibú pọ̀ sí. Yorùbá kan wà, àwa Yorùbá kan wà tó pé wọn ò kọ̀ kí gbogbo àgbègbè yìí parun kí wọ́n tó kí káwọn rẹ̀ kó lè ṣàṣeyọrí. So àwọn yìí, ó mọ sọ pé mọ́là kọ́ ló attack wa, àwa la attack ara wa. Ẹ wo gbogbo agbègbè tẹ́ ń gbé, ọlọ́kadà àjèjì wọ́n sọ ọmọ Nàìjíríà o. Gbogbo àtẹ́ ń pè ní mọ́là ní gbogbo tẹ́ ń gbé tó ń gọ̀kadà tí wọ́n ṣe shoemaker tó ṣe, wọ́n sọ ọmọ Nàìjíríà o. Àwọn ẹbí bandit ni o, àwọn ẹbí àwọn bandit ni o, wọn kì í sọ ọmọ Nàìjíríà o. So tí ẹ bá wo gbogbo àwọn èèyàn tẹ́ bá kà wọ́n, ẹ jẹ́ ká calculate ẹ̀, nọ́mbà àwọn tó jẹ́ àjòjì yẹn ní àdúgbò tẹ́ gbé, ó ju nọ́mbà Yorùbá tó ń gọ̀kadà lọ. Tí ẹ bá sọ pé ó yálè ní wàhálà ṣẹlẹ̀, Ṣé ẹ lè borí wọn? Ẹ wo àwọn tó sa mèbólà mèbólà, ẹ wo gbogbo tá a ti rí nípa wọn. Ẹ̀ẹ́rẹ́ yìí tó ẹ pé ó gbọ́mọ léèwé sínú kinní tó fi kinní bò. Ẹ sáré. Àrí kan lọ́yọ̀ọ́ ní ìṣègẹ̀rẹ̀ àbíjẹta tó gbé ìyá ẹ bàbá àgbàlagbà tó ti gbé sínú gbà lọ́nà ló jẹ́ kí kéèyàn mọ́ tí kú. Ẹ wo gbogbo àtúnṣe tí wọ́n ṣe. Alẹ́ yìí ta tó lọ gbé gbogbo solar pole tí wọ́n rì, tí wọ́n ní pé kí wọ́n fi mọ́lẹ̀ sí àdúgbò tó gbé. Arẹ́ yìí tó ẹ pé wọ́n ó ká gbogbo wáyà tí wọ́n fi ṣe wáyà rìn ilé, àwọn kan yọ aluminium roof. Still, a sì tó ń fún wọn nílé ládùúgbò wa tó ẹ pé nọ́mbà àwọn tó wà ń bẹ ládùúgbò wa ó ju iye kíní lọ. Tí ẹ bá bẹ Yorùbá kan pé kó jọ nítorí Ọlọ́run, ẹ fẹ́ máa fi wájú dẹ́kìn ẹ̀ yìí, ẹ fẹ́ máa fi kó ẹrù sí torí ìtàlẹ̀ tí ń tajà, á ní kẹ́ mú 500,000 wá. Tí ọmọ mọ́là tó rírà bá bá pé òun fẹ́ máa kó ẹrù sí bíi, òun dẹ̀ máa tajà wájú tẹ̀, ọ̀fẹ́ ní òfun.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Ọ̀fẹ́ ló máa fún. So ohun tí mò ń sọ ni pé ká jọ nítorí Ọlọ́run, ká di ọ̀kan lásìkò táwa yìí. Èmi ni Apollo, èmi ni kinní kan, kò lè gbé wa mọ́ this time.
Bàbá, lẹ́yìn ìgbà tí fọ́nrán yẹn jáde ní pé wọ́n ti jí àwọn ọmọ iléèwé yìí kó níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́, lẹ́yìn ìgbà náà la rí pé nínú àwọn adarí ilé ẹ̀kọ́ náà, a rí pé wọ́n ti pàkọ́nù wọn tó jẹ́ bàbá àgbàlagbà yìí. Kódà àwọn ẹbí ẹ̀ ti pariwo síta, ìyàwó wọn ti ń pariwo gẹ́gẹ́ bí nǹkan tá a kà lẹ́nujọ́ mẹ́ta yìí ni pé nígbà tí wọ́n ti pa wọ́n, kò bá dáa kọ́ àwọn nẹ̀tọ́ sí òkú ẹ̀ káwọn lè sí wọn bó ṣe ń sí èèyàn. Bàbá, kí ni nǹkan tá a tún fẹ́ ṣe nípa ẹni tí wọ́n ti pa ẹ̀? Torí ẹ sọ nínú àwọn ọ̀rọ̀ tí ẹ bá wa sọ ń sìn ni pé nǹkan tí àwọn ajínigbé yìí gangan bá fẹ́ kí ìjọba kó fún wọn. Wọ́n ti pàkan nínú wọn, nínú àwọn adarí ilé ẹ̀kọ́ náà. Bàbá, ṣé tí wọ́n bá fún wọn ní nǹkan yìí, ǹjẹ́ ṣé ẹ rí pé òun lọ̀nà àbáyọ?
Mi ò mọ authenticity fídíò tí mo wò ní àná àbíjẹta lórí Facebook. Mo rí i pé wọ́n sòkú ẹni tí wọ́n ní wọ́n pa nù gbó yẹn. So that means pé bóyá àwọn yẹn ti drop òkú ẹ̀ ibi tí àwọn èèyàn ti lè rí, bóyá wọ́n ti rí bẹ́ẹ̀. Tí tèmi sì sọ ni mo sì ń repeat. Mo dẹ̀ believe pé ẹni bá sì ronú ní line tèmi tó jẹ́ ọ̀jọ̀gbọ́n á sì ronú bẹ́ẹ̀. Kódà kó jẹ́ pé mature person tó légungun, tó ní fọ̀n ní èékánná bíi tiwa báyìí, ẹ ẹ tó sì ní kinní díẹ̀ lọ́n sì mú sínú igbó àti survive ẹ̀ nínú òjò yìí, nínú ẹ̀rùn, nínú òòrùn, ní gbogbo ẹ̀ kò yí sí ká mọ̀ tí ì sọmọ kékeré. Ó lèmi fi rò pé the best way láti lè gba àwọn kíkiní ó lọ lẹ́sìn ni pé kí wọ́n fún wọn ní tí wọ́n fẹ́, kí wọ́n gba àwọn ọmọ yẹn. Wọ́n bá wá gba àwọn ọmọ yẹn tán, ó dà, for example, olè attack èèyàn nulẹ̀, ẹ̀yin bẹ́ síta, àwọn ọmọ yín méjì wà nulẹ̀, àwọn olè sọ pé ẹ kó wọ ọwọ́ yín lẹ̀ àbí àwọn òyìnbọn tọmọ yín lórí, kí lẹ máa ṣe? Ẹ kówó sílẹ̀ ní ìkọ́ tó bá pọ̀ ọmọ yẹn sẹ́lẹ̀ bí mi tí owó lè dá ọmọ yẹn fún yín ni. So bó bá jẹ́ pé 20 million ta rí lórí fọ́nrán yẹn ni wọ́n béèrè, bó jẹ́ pé 10 million ni wọ́n agree, good. Ẹ jẹ́ kí àwọn tó wà ní ipò ìjọba, even gan local government chairman Saturday, kò sí state kan tí yóò máa gba ìlọ́po mẹ́rin, ìlọ́po mẹ́ta owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀, owó wà lọ́wọ́ wọn. Bá àti ẹ̀ lọ́bẹ̀ yẹn lé ní àmọ́ tán fi ṣe pé ara àwọn kan tán ṣe dáadáa ń bẹ̀, àti láwọn kan tó pé tọ̀ra ara wọn náà ni. Ṣùgbọ́n bó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn lóòótọ́, ẹ jẹ́ kí wọ́n kówó yẹn, kí wọ́n àrẹ ìpínlẹ̀ kan fún wọn lówó, kan kó àwọn ọmọ lẹ̀. Mi ò bí n bá mọ̀ púpọ̀, mo sì ti rí ìdí story bíi mẹ́ta mẹ́rin nígbà ìjà Iraq and America bí kiri kan gbà yẹn. Ó nígbà kan tí wọ́n swap prisoners. Ó nígbà kan tẹ́ pé àwọn advanced country gan, wọ́n á kó truckload of food or other things, wọ́n lọ kó fáwọn opponent láti lè gba àwọn èèyàn wọn padà. Ohun tó bá demand lẹ́ máa ṣe, because at that time ẹ ní agbára lórí wọn mọ́ lásìkò yẹn. Then situation tàwa yìí wà too delicate. A lè gbàdúrà kí ọmọ kọ́mọ kú lójú yẹ. Mo jẹ́ gbàdàgbà gan-an jí gbé, a ní gbàdúrà kan kú náà. Ṣé tó bá jẹ́ pé ọmọ kọmíṣánná kan àbí ọmọ local government chairman oríire àbí kílọ̀pẹ̀ wà bẹ́ẹ̀, àbí ọmọ ẹbí gómìnà Ọ̀yọ́ State wà bẹ́ẹ̀, ṣé wọ́n ti ní sanwó láti jọ yìí? Bẹ́ẹ̀ táwọn tí wọ́n kọ́ ọmọ wọn yìí, abúlé ni. Mi ò rò pé léèyàn tó lè raise 100,000 cash nínú wọn at a time. So bàbá tiẹ̀ nìkan máa dáwó jọ nílùú wọn kí wọ́n tó lè raise 10 million àbí 20 million, àwọn ọmọ yẹn ti lè kú tán sínú igbó. Tó bá pẹ́ lóòótọ́ ní ìjọba mú ààbò àti ẹ̀mí àwọn èèyàn tó ṣe kókó, kò yẹ kó ju jọ́ kejì lọ.
Tí wọ́n ti get touch with this bandit, kí lẹ fẹ́ gbà? Mo tún rí story kan, that nice true of us. Wọ́n ní wọ́n demand for ransom. That was ọjọ́ kẹta tí wọ́n kó wọn, pé àwọn méjì tí wọ́n present ara wọn, wọ́n fẹ́ gba ransom yẹn, pé wọ́n arrest wọn. If that is true, it's not a good decision. Wọn ò bá gbé ransom fún àwọn méjì yẹn tó wọ́n gbé ransom lọ lóòótọ́, kí wọ́n jẹ́ kí wọ́n kó àwọn ọmọ yẹn sílẹ̀, kẹ́ wọ́n máa track. Ó possible kẹ́ kó kẹ́ fi tracker sínú owó yẹn àbí inú báàgì tẹ́ fi kó fún wọn, kẹ́ fi track wọn. Mi ò rò pé àwọn tí ìgbọ́n débi kí wọ́n mọ̀ pé tracker wà nínú báàgì. Ẹ ní fi síbi omi tó ti rí náà, ẹ lè ràn mọ́ ẹ kí lórúkọ ẹ. Technology ti wà jù bẹ́ẹ̀ lọ. Tracker tí ò ní ju tíntín bí bọ́tì báyìí lọ ká wà lára báàgì yẹn, then they can be able to track them anywhere tó bá lọ. But the situation is so delicate sí débi pé tá a bá ní pé ká curb forest, ká gba ọmọ yẹn padà ní Ọlọ́run jẹ́ àrídàjì wọn gbà padà láàyè.
Ah, bàbá, ẹ ṣeun gan. Nígbà tí Chibok girls, a gbọ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn Chibok girls, a gbọ́ tí ìyàwó Jonathan tí wọ́n bugbe ta nígbà yẹn ní pé, ah, ìgbà yẹn ló fi sọ pé "There is God o", gẹ́gẹ́ bí wọ́n ṣe pariwo nígbà yẹn. Bàbá, gbogbo ìgbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, a gbọ́ kí First Lady Nàìjíríà tí gbogbo èèyàn mọ̀ sí Olúrẹ̀mí Tinubu kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀. A gbọ́ pé kí First Lady Ọ̀yọ́ State kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀. Bàbá, ǹjẹ́ ṣẹ̀ṣẹ̀ rí àwọn wọ̀nyí bí abiyamọ tòótọ́?
Wọ́n ju abiyamọ lọ. Èmi ò rí important pé wọ́n sọ̀rọ̀. Wọ́n lè sọ̀rọ̀ kí kó má jáde síta pé kọ́ báyìí ni wọ́n sọ. Tí ìbá jẹ́ the funny English ìyàwó Goodluck Jonathan gbà yẹn, nobody will know she say anything. Ẹnìkan náà gbé lánàá, kí lórúkọ rẹ̀, àbúrò Fáyọ̀ṣe, tó ní látìgbà tó ti ṣẹlẹ̀, presidency ò ṣe kankan. The second day, that second àárọ̀ ọjọ́ kejì, òun ni IG wá sí ìlú yẹn, ló wá sí Ògbómọ̀ṣọ́ náà. Ó wá sí ìlú yẹn gangan. Òun ló kó gbogbo àwọn kí lórúkọ ẹ̀, forces tí wọ́n bẹ̀rẹ̀ sí wọnú gbó. So dìgbà tí Tinubu wá sí Ògbómọ̀ṣọ́ kẹ́ tó mọ̀ pé ó ní feelings fún nǹkan tó ṣẹlẹ̀ ni. Immediately ló give press release bí kò ṣe ṣẹlẹ̀ náà. Nàìjíríà so bad débi pé bí First Lady sọ̀rọ̀ náà, wọ́n yìí sí nǹkan mìíràn ni. I knew Olúrẹ̀mí Tinubu would have said something because abiyamọ gidi ni, torí àwọn ìgbésẹ̀ tó ń gbé gan lẹ́nu ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, lánàá ìgbà tí ọkọ ẹ ti wà lórí oyè yìí, a mọ̀ pé abiyamọ bíi tiẹ̀ ò kọ́ mọ̀. I don't want to damn to that. That is politics. It's getting too political. Pé ẹ sọ pé bóyá tí ìyàwó gómìnà Ọ̀yọ́ State ó kó gbogbo ìyàwó gbogbo local government chairman jọ kí wọ́n máa sọ ẹkún, ọmọ yìí kò padà dé. The only thing tó lè ṣe bí abiyamọ ni pé tí ẹ bá béèrè ni pé kí ṣé ìyàwó gómìnà Ọ̀yọ́ State, ṣé kò lè raise owó ransom? Ṣé Olúrẹ̀mí Tinubu is not even their own line, you understand? Mo máa ń sọ kíní kan fáwọn èèyàn, n tó fẹ́ ká fi ṣe priority Nàìjíríà kì í ṣe priority. When you get people abroad in advanced country, they don't talk to their president. They don't have anything to do with their president. Their major problem ní council wọn àti local government chairman wọn, torí àwọn yẹn ló ń sojú wọn, àwọn yẹn náà mọ̀ representation sí wọn, representative wọn òun ni problem tiwọn. Bẹ̀tí bí Nàìjíríà bí òun ni ọ̀nà òdá pọ́tò wà lójú ọ̀nà tí wọ́n mọ̀ sí pé fún Tinubu president ayé òní dá o, pothole wà lójú ọ̀nà wa fóònù kó wá lábùjá wá fi pothole yìí. Transformer bàjẹ́ is the job of the senator, the local government chairman, House of Rep member, House of Assembly member láti fún yín ní transformer, láti ṣe ọ̀nà àdúgbò yín, láti ṣe wáyà àti gbogbo ẹ̀ fún yín, because wọ́n gbowó yẹn l'Àbújá, constituency allowance. What have they done with it? Instead of you to stand up one day, bombard them, face them, deal with them, ask for your right. Ọ̀rẹ́ mi wà ní Dublin, ó ní òórùn jáde ní ilé kejì, òórùn toilet soakaway ń jáde ní ilé kejì. Ó dẹ̀ pé mayor wọn ṣe bí òní local government chairman, ó pe mayor wọn pé there is smell in our area and it's delicate, it can cause venereal disease. Ó dẹ̀ ní kan fún òní 15 minutes. Ó ló dẹ̀ débẹ̀ under 15 minutes. Wọ́n dẹ̀ trace pé ilé kejì ní soakaway wọn fọ́. Ó dẹ̀ pé àwọn public work immediately. Ó ní it's late today, they will do it tomorrow. Within 24 hours, wọ́n tó kìíní yẹn ṣe. Ṣé ẹ mọ local government, ẹ mọ councillor àdúgbò yín? Wọ́n ti ń dìbò báyìí, gbogbo wọn lẹ́ẹ̀mọ̀. Ìjọ tó bá ti wọlé, ẹ̀ rí wọn mọ́. So what I expect from you ni pé gẹ́gẹ́ bí abiyamọ, kí ló tí ìyàwó gómìnà Ọ̀yọ́ State yóò béèrè pé kó lọ visit àwọn ẹ̀, kí lorúkọ ẹ̀, kó lọ visit local government yẹn, Ó wá kó gbogbo àwọn ìyá ọmọ yẹn jọ pé kí ni wọ́n bá yín sọ, sówó ni wọ́n béèrè, ẹ gbà, ẹ jẹ́ kí àwọn èèyàn kan gbowó yẹn lọ fún wọn, torí ẹni tó kidnap yẹn láti gbowó ni. Mo sọ ọ̀rọ̀ kan tẹ́lẹ̀, mo ní àwa ara wa la jíra wa gbé. Tí mo sọ sample ti kíní, mo ka story kan, kì í ṣe story, mo rí interview kan tó interview boy kan, kidnapper kidnap 18 passenger bus, wọ́n dẹ̀ kó wọn wọnú gbó. Bọ́bọ́ ẹni àwọn ti cross river pé gbà tó rí pé lẹ̀ ń sú lòún yà bàrá sí ẹ̀gbẹ́ igi kan, wọ́n lọ sọ pé wọn ò lè ká bóyá wọ́n sì pé bí wọn ò pé. Ó ní wọ́n á dòfà fún set bíi mẹ́ta. Set tó kó àwọn mọ́tò ó yàtọ̀ set tó fi ọ̀kadà tó kó àwọn rìn díẹ̀, ó yàtọ̀ set míì tó sì wá mú àwọn rìn lọ. Set kẹta lòún ti ráàyè dọ́jì, ó wá sá. Nígbà tí ilẹ̀ mọ́, ó bọ́ sí ìgboro ìlú kan ní Kogi State, ní Kaba ó ní ìlú yẹn wà. Ó dẹ̀ dé ìlú. Ìwọ tó jí tó sálọ́dà ajínigbé tó dé ìlú gidi tí ì ṣe pé ọ̀tọ̀ tí ìsàbúlé Fúlàní tó dé ìlú sọ́kàn ò lè balẹ̀. Ó mú sọ pé àwọn ara wa là ń jíra wa gbé until the day we scrutinize ourselves to the level. Ó wá nù béèrè ilé olórí ìlú, kódà kò wẹ̀wù, kò sí bàtà, ló bá sáré dọ́dọ̀ olórí ìlú látàrí ẹ̀dá kùsà lóyìnbó. Ọmọ bẹ́ẹ̀ ní lò òun wọ bọ́ọ̀sì, òun lọ, wọ́n jí àwọn gbé ní Àyùngbá side kiri kan kiri kan bẹ̀ tó ń escape. Ó kú oríire. Wọn ní kó jókòó. Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ interview yẹn. Wọ́n ní kó jókòó ní bí ipò sọ pé ọmọ Benue ni. Àwọn yẹn ń fi èdè Kogi wọn yàgbá wọn sọ pé olórí ìlú pé olórí ajínigbé pé operation wo lẹ ṣe láàárọ̀ àná? Wọn náà wọn operate 18 seater bus. Ah, olórí ibú níyàn, ẹnìkan escape nu wọn o. Ó lọ wà lábúlé báyìí, sẹ́mi pàwọ́ máa ya. Ó sọ fún ọ pé sẹ́mi pàwọ́ máa ya tán bá ti lè tẹ́lẹ̀ bá ti escape délẹ̀. Ìyẹn dẹ̀ gbọ́ nítorí pé ilẹ̀ ó ti gbélẹ̀ wọn, ó ti gbọ́ tí wọ́n sọ. Bí dẹ̀ ṣe gbọ́ tó ń sọ yẹn, Ọlọ́run fún ní brain, kò tètè react. Ó yẹ kó tó bí 5 minutes plus lóní ẹjọ́ òun fẹ́ yàgbẹ́. Wọ́n ní kó mọ yàgbẹ́ bó ni ó sì máa yàgbẹ́ lójú gbogbo èèyàn. Ẹjọ́ kó ń bọ́ sí inú gbóbi kò yàgbẹ́, ẹ dákun, bóun bá ti yàgbẹ́ tẹ, ẹ dákun, ẹ mú un dé títì. Ó ti mọ̀ pọ́kàn òun ó balẹ̀, ló bá gbàbẹ̀, ló bá fèrè sí. Ó ní òun rìn more than 3-4 hours kó tó tún kan ìlú mi. Gbà tó ń délu yẹn, àgọ́ ọlọ́pàá ló ń béèrè òsàn tó ṣe fún anybody. Ó lọ police station, ló wá lọ sọ tó ṣẹlẹ̀. Now, if the community head is having a interaction with kidnappers, then you are causing the president, causing nasty people around. You are in trouble.
We are in trouble.
Yes. Ẹ wádìí ìlú yẹn, tá bá wádìí ẹ dáadáa, ẹ rí pé olórí ìlú kan wà ìfọ́ pẹ̀lú kidnapping yẹn.
Ìyẹn nílùú tọ̀yọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ rí pé olórí ìlú kan máa wà ìfọ́, nítorí pé kò easy. Gbogbo màálù tẹ́tà Fúlàní dà káàkiri yẹn, they don't want 10% of the màálù. Àwọn olórí ìlú wa àti olóṣèlú ló ní àwọn màálù yẹn. Ebi kan ni wọ́n sọ fún yẹn pé ṣé màálù òun rí AK-47 ni, òun ò rí AK-47 rí. Àwọn olórí tó ra màálù ẹ pé kí ẹranko burú má bàa pa màálù kan lè tìbẹ̀ náà gbé bọ́n fún wọn. Nígbà wọn wèrè yìí bá dẹ̀ gba màálù wọn tán, wọn ò ní gbà padà lọ́wọ́ wọn. The Fulani we are living with before, they are not notorious, they are not bad, they are not problem. Taba ní party lùlù wọn wọnú ìlú, àwa ń lọ gàá lọ bá wọn kí wọn rà bí àtúwọ̀ ẹ̀ta tẹ̀wá taba lọ lé ọdún. Àwa ara wa la introduce tí ò dáa tí kìíní ìfìdí wàhálà. So now, èmi believe pé ìgbàgbọ́ mi pé láti jẹta kí n tiẹ̀ gbọ́ release kan láti ọ̀dọ̀ ẹ law enforcement jẹ́ pé wọ́n ti tẹ̀lé ọmọ yìí o lọ́sọ̀dọ̀ lórí ìlú tó pe bandit. Àgbọ̀ kankan láti gbà yẹn o. Tọ̀yọ́ tẹ̀ sọ yìí náà, tó bá free àwọn ọmọ yẹn lẹ́ni kọ́lọ̀ jẹ́ kó orí wọn free. Tí ẹni yẹn bá ti lè link ẹnìkan tó wà nípò níjọba, that is the end of the whole thing. I am a crime reporter. Mo máa visit many stations, gbogbo almost up DPO, everybody knows me. Kì í ṣe pé kí wọ́n ti mọ̀ pé ah, eléyìí kíní ni. Mo lọ sí police station kan, kì í sọ̀rọ̀ ọdún yìí o. Ọ̀rọ̀ tí mo sọ fún yìí ti tó bíi, tí o bá tó bí 10 years ago now, àbí more than that. Mo lọ ṣe fàájì, mo gé kó wá gbé mi sí ibi bí àpàtó wá ṣe pé police tó máa ń ní àwọn ìyá tó ń tọ́ tí a ṣe fàájì bẹ́ẹ̀, wọ́n ra pẹ̀sùn, wọn lórí sísì fún mi. Lọ́ bá mú àwọn rọ̀bà kan dé, wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́ with 12 round of ammunition, live ammunition, 12 round. Pistol tí wọ́n rí lọ́wọ́ ẹ̀, ó load, Wọ́n wá rí extra 12 ammunition lọ́wọ́ ẹ̀. Wọ́n wá mú wọn tí wọ́n ń gbá lẹ́yìn tó ń lù. Ṣé ẹ believe pé bọ̀bọ́ yìí rẹ́rìn? Ká ní ayé ìsìn tí social media wà, at least mo mọ̀ pé yóò kọ yọyọ. Ǹjẹ́ believe pé ọmọ yìí rẹ́rìn, bọ́ yìí rẹ́rìn bí wọ́n ṣe ń tì gírẹ̀gírẹ̀gírẹ̀? Ó kàn béèrè pé, "What of inspector kìnìún kan?" Bí wọ́n ṣe inspector kìnìún kan ló ń béèrè, and inspector tó ń béèrè yẹn, ó dà pé ló wà ní charge crime, ní inspector crime station yẹn. Wọ́n dẹ̀ rí pé mi jókòó, àwọn boys bíi mẹ́ta tẹ̀lé mi, torí mi ò ń dáná máa kóra wa ní convoy ni. Wọ́n ní pé pressmen làwọn tó jókòó, wọ́n dẹ̀ mọ̀ pé dangerous man ni reporter lélẹ́yìí tí tó jókòó yìí. Bóyá yẹn ni wọ́n fi tẹ̀ ìdíṣẹ́ o, bóyá torí inspector tó béèrè, because tí òun àti inspector ò bá ní kankan lájọṣepọ̀, kò ní sọ pé inspector tó dẹ̀ ń béèrè pẹ̀lú ẹ̀rín. He believe ẹni pé tó bá ti pè inspector jáde, ọ̀rọ̀ parí. Under 15 minutes, 10 minutes, mo kàn gbọ́ káò káò, ìró ìbọn.
Wọ́n yìnbọn fún.
Mo kàn gbọ́ káò káò, mi ò mọ bí tí mo ti ọkàn wọ bí ẹran látẹ̀yìnkù lédè ni lọ́ba ju òkú ẹlẹ́gbàmù.
Ẹ fojú rí.
Ó ju òkú ẹ, wọ́n dẹ̀ gbé ìbọn yẹn lé lórí, wọ́n kó ammunition lé lórí. Wọ́n ní pé kí n pe press conference pé àwọn mú olè, ó fẹ́ escape àwọn pamọ́ níláyé. Tí n bá fẹ́ rin ìrìnkúrìn láti jẹ́ èèyàn, màá ti di multimillionaire, ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ mi àti tèmi wà important sí mi. Mo ní ẹ pé press mi, fàájì tèmi wá ṣe mi, mo wá ṣe mi ò rí yín, mi ò mọ tó ṣẹlẹ̀. Kálẹ̀ social media ni kíní yìí, ó máa rọ̀rọ̀ sọ́ngbà yẹn, but I don't have evidence. Mi ò ní tí mo fi lè fi fídíò wọn. Ayé bàtà lo sàjẹ́ ìmù tá a lo Nokia ni. Ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ díẹ̀. Ọkùnrin tí ó yin ìbọn yẹn gbà yẹn, admin ní station yẹn, ó sì wà láyé de ni, kò ríran dáadáa mọ́, kò rí gratification ẹ̀gbà, kódà kò nílé tó ń gbé mọ́, scott káàkiri ni. And he retire as kí lorúkọ oníràwọ̀ mẹ́ta, three star ló fi retire. Nítorí mo believe pé kì í ṣẹni àkọ́ tó kọ́ pa nìyẹn, nítorí pé ó fẹ́ bu àṣírí ọlọ́pàá tí wọ́n ń porúkọ yẹn ni. Then tó bá pọ́ ọlọ́pàá gidi lòun náà, ó yẹ kó mọ̀ pé inspector tó ń pariwo yẹn, ó mọ̀ nípa operation àwọn yẹn ni. Ó yẹ kí wọ́n ṣe guide bọ̀bọ̀ yẹn, kí wọ́n dẹ̀ mú inspector yẹn, kí wọ́n lè dá criminal tó kù mú ni. Bẹ́ẹ̀ nítorí pé ó dárúkọ inspector yẹn, and maybe the inspector is one of their favourite. Ó yẹ àwọn inspector tó ń lo mọ́tò billions, torí mo mọ ẹnìkan tó jẹ́ sergeant tó yẹ pé ó ń ta mọ́tò as a sergeant nígbà yẹn. Sergeant ni, àwọn èèyàn mọ̀, ó ta mọ́tò, òun gan lo jíìpù fọ́rọ̀ nàgbà yẹn nígbà tí owó sì ó dẹ̀ ń ta mọ́tò, ó kó tẹ̀, ó kọ́ sílùú ẹ̀, ó kọ́ sẹ́kọ̀ọ́.
Sergeant.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ kí ló ṣe? Èlò salary ẹ̀? So ó túbọ̀ sọ pé àwa là ń kidnap ara wa nìyẹn. Now ẹ ń blame ẹni tó wà lókè. Tí wọ́n bá rán special task force wá sí, ó wá ṣiṣẹ́ kan lórí àwọn criminal kan bíi àwọn tó wá bá ń bì tán mọ criminal yẹn ni wọ́n wọ̀ ọ̀nà ẹ̀ pé bá ṣe operate ń bí rè. Ẹ jọ, ǹjẹ́ believe pé abẹ́ ẹ̀rọ lọ́kàn tí Jésù bá wá jẹ́ head of state Nàìjíríà, ẹ kó jẹ́ president Nàìjíríà, kí ànábì Muhammad mo Yorùbá kó jẹ́ vice president, àbí kí ànábì ó jẹ́ president, kí Jésù ó jẹ́ vice president, tí àròpọ̀ lè Nàìjíríà control ni? Because corruption is in our system. A dẹ̀ fẹ́ ro ẹ̀mí tó fẹ́ lọ, a fẹ́ ro tó fẹ́ bàjẹ́ lórí ká lè ṣàṣeyọrí. So béèrè tẹ béèrè, èmi believe pé tó yẹ kí local government chairman wives àti ìyàwó gómìnà Ọ̀yọ́ kó ṣe bí abiyamọ ni kó dìde lọ sí local government yẹn. Kódà omi máa bọ́ lójú ẹ̀, kọ́ ni pé, ah, ìyàwó kíni wọ́n ti porúkọ gómìnà, òun ló sọ ẹkún yìí, ah, ọ̀rọ̀ yìí ká lára. Kó ló wọnú gbó pẹ̀lú wọn, ó bá wọn wá kọ́ ni kí ló dé, ó dà kí náà béèrè 20 million, owó tán fi fún ẹni tí wọ́n rán níṣẹ́ dé tòrútòrú, èló 20 million fún wọn? Tó bá jẹ́ lóòótọ́ 20 million la gbọ́ tí àwọn yẹn ń bẹ̀bẹ̀ tán negotiate, let them give them the 20 million and release the boy, the children. Then ẹ fèsì wọn nú àwọn tẹ́ ẹran lọ́nu gbó tí local vigilante ò bá sí mẹ́, bẹ́ẹ̀ rán ọlọ́pàá, bẹ́ẹ̀ rán sójà lọ, ó possible káwọn bandit tún gbowó fún wọn kan padà, kan ní wọ́n surrender àbí kan ní wọ́n sá lọ. Ṣé bá a rí sójà tó mú nínú gbó tó pé gbogbo ammunition Nàìjíríà mi ló ń kó lọ fún wọn, ló ń kó lọ fún bandit? Ṣé kò mọ̀ pé wọ́n fi pa àwọn ni? Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, nínú àwọn tó jẹ́ bíi àwọn òjíṣẹ́ Ọlọ́run tó làmìlaka bóyá nílẹ̀ Mùsùlùmí àbí kẹ̀ ti Kìrìsìtẹ́nì àbí tàwọn oníṣẹ̀ṣe, àwọn tó làmìlaka nínú wọn tó yẹ pé wọ́n máa ń sọ̀rọ̀ tí nǹkan ò bá lọ bó ṣe yẹ kó rí. Bàbá, látìgbà tí ètò ààbò yìí ò ti dán mọ́rán bó ṣe yẹ kó rí, bàbá, ààrẹ ń pé kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀. Àgàgà èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ yìí gangan gangan, àárí wọn kí wọ́n jáde kó sọ̀rọ̀, torí a rántí nígbà náà tó yẹ pé epo wọ́n ní gbogbo ìgbà yẹn láyé Jonathan náà, tó di pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ jáde kó protest, a rí pé bí àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí bí wọ́n ṣe jáde tí wọ́n pariwo ní ìgbà yẹn, tí wọ́n sọ̀rọ̀ ní pé oníkálukú jáde kó ṣe kí ni, kó fi ọkàn wọn, gbogbo ohun bí wọ́n ṣe ń feel, kí wọ́n jáde kí wọ́n protest. Bàbá, ṣé torí pé Yorùbá ló wà ń bẹ̀ nísìnyí, àárí kankan nínú wọn kó sọ̀rọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ń bugbe ta ní pé, "Ah ah, kí ló dé?" Tó bá yẹ pé bóyá elédè míì ló wà ń bẹ̀, á ti mọ bẹ́ẹ̀ ṣe máa máa ṣe. Ṣé kò ń ṣe pé a ti ń try láti wà tribalism pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí?
Ayé Jonathan, kì í ṣe pé epo wọn. Jonathan ló fẹ́ yọ subsidy ńgbà yẹn. Òun ni wọ́n fi protest. That protest that time, mo sì believe pé èmi náà sì wà ní practice ìgbà kí pé mo jọ́ ọmọdé. Subsidy ni Jonathan lòun fẹ́ yọ. Kì í ṣe pé yíyọ subsidy yẹn ló bad according to àwọn tó ń demonstrate, but àwọn yẹn lè rí di minimis kan tí fẹ́ sọ yìí o. Sẹ́rí, kì í ṣe pé kí Jonathan yọ subsidy òun ló bad. Ó dàbí baálé ilé tó ń gbọ́ 100,000 salary, tó wá lóun fẹ́ gba loan 200,000, ó fẹ́ gba loan 200,000 kó lè fi improve ẹ̀ welfare ilé òun, tí àwọn ọmọ àtìyàwó wa yarí pé kó má gba loan, àwọn kan máa manage 100 yẹn lọ, torí wọ́n mọ̀ pé ó ń ta tẹ́tẹ́, wọ́n mọ̀ pé ó ń fa drug, wọ́n mọ̀ pé oníṣìná ni. Tí wọ́n believe pé gbogbo owó yẹn náà, owó yẹn ò ní wúlò fáwọn. Ibẹ̀ ẹ̀kọ́ ni mo ń lọ. Sẹ́ni lórí protest or no protest, ẹ láyé ìgbà tẹ́ ẹ sọ yẹn, ó níbi tí ọ̀làjú dé, ó níbi civilization dé. A ò mọ tí ìjọba ń ṣe nígbà yẹn. Àwọn social media kò tí ì ṣe bí eléyìí, tó jẹ́ pé tí ìjọba bá ra ike ní ìsìn, immediately la yóò mọ̀ kó ṣe báyìí. Tí ìjọba bá ṣe léèsì, immediately la máa mọ̀ kó ṣe báyìí. Kò sẹ́ni gbogbo àṣírí tá à ń gbọ́n sí, anybody ò mọ̀ ń gbà yẹn. So most of the people are out of ignorance. But mo fẹ́ sọ nǹkan fún yín, ó ní kankan tẹ́ lè yọ kúrò ní politics Nàìjíríà, but àwa tá àwa tribalistic jù ní gbogbo èdè oní Yorùbá. Mo fẹ́ sọ ìdí fún ẹ. Yorùbá ló fani mọ́ra jù, àwa la fa èdè míì mọ́ra jù, àwa la wà tribalistic jù nínú gbogbo èèyàn tó jẹ́ gómìnà ní gbogbo ayé. Ṣebí Tinubu tẹ́ ń pariwo tán sọ yìí, òun nìkan ló yan elédè míì sí cabinet yẹ. Òun ló bẹ̀rẹ̀ ẹ̀ náà. Ibo ni accountant general Lagos State nígbà tó jẹ́ gómìnà? Mi ò rántí orúkọ bàbá yẹn mọ́. Àlí Ibo bíi mẹ́ta ló wà ní cabinet yẹn, Haúsá bíi méjì. Ẹ̀dọ̀ka ìtẹ́lẹ̀ Haúsá ni. Ẹ gbogbo nǹkan tó ń ṣe àmì sọ, òun ò fẹ́ mọ ibi tó ti wá, ìwọ competence pé o mọ kínní yìí. Bẹ́sẹ̀ ráwọn elédè tó kù, irú sí, for example, tẹ́ bá lọ lẹ̀ Ìgbò ní ilẹ̀ Yorùbá táwa yìí, ṣe àmọ́ àwọn tó ti support Obi, tó support Àtíkù, wọ́n pọ̀ rẹ́rẹ́, and they might be your friend. Àjọkọ̀ àmọ̀ ṣe fàájì, a sọ pé Obi ni ó wọlé, àní à bó wọlé, problem tiẹ̀ nìyẹn. Ẹ ní gbá ẹsẹ̀ ká ẹ máa lù ó, ẹ nítorí ẹ lọ fọ́ ẹ windscreen mọ́tò ẹ, ẹ nítorí ẹ lọ jó nílé ẹ o pé kò gbọdọ̀ bá yín ṣeré mọ́. Bẹ́ẹ̀ tí ọmọ Ìgbò kan bá dìde lé níyì tó sọ pé aṣíwájú, aṣíwájú nílùú ẹ̀, wọ́n lè máa jó wọ̀lú yẹn mọ́. Àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ ò ní jẹ́ kó bá wọn jókòó, kó ṣe kó jẹ mọ́, kó sẹ́ni tì, torí wọ́n believe pé ó ti di ọ̀tá àwọn. But in Yorùbá land, we practice religion like if we are doing kí náà pé social something, torí ìlú tó ti bí mi, daddy mi was the head of the community nígbà yẹn lábúlé wa nígbà níbi táwa tí wọ́n bá iwájú ilé daddy mi, gbogbo ẹ̀ máa ń péjọ sí. Christian ni daddy mi. Daddy mi ni local pastor abúlé wa, torí òun ló lè kọ̀wé tátàtà ńgbà yẹn. Bẹ́ẹ̀ tí fẹ́ sọ fẹ́ pé tí àwọn Muslim bá sọdún léyà, irú ìtàn máa ṣe é sìn. Ilé wa ni gbogbo ìyá arámọ́, ìyá fàdílà, ìyá kiri tó máa gbóúnjẹ ilé wọn wá, wọ́n máa gbóúnjẹ wá sínú bàṣíà, nínú bẹ́sì, wọ́n máa gbé wá, wọ́n máa gbé kiri wá. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ máa gbé ẹmu rabíà. Ilé wa ni gbogbo òjòkó tí wọ́n ti máa jẹ oúnjẹ yẹn. Bí wọ́n bá ṣe ọdún ìṣẹ̀ṣe lọ́nà ń bọ̀gùn, tí wọn ò bá gbé ẹran àti kinní wá sọ́dọ̀ daddy mi, yóò bá wọn jà, yóò ní ẹ lọ lè pe alágbà, wọ́n ṣe á ṣe eégún yìí, ò gbé oúnjẹ dé yìí. We don't practice it to Do or die nílẹ̀ Yorùbá politics. Tí ìbá jẹ́gbà tí àtàwọn orin wa bá dé tí wọ́n kó sí wa nínú, Yorùbá ò kì í play politics ní do or die. They don't care. Nínú ilé kan sẹ pé Yorùbá lọ́gbọ́n politics kan, wọ́n agree pẹ̀lú wọn ara wọn. Á ní ìwọ lọ lè ṣe APC, ìwọ ṣe PDP, ìwọ ṣe APN. Tí ìkọ̀kan bá ti lọ meeting, á padà dé, wọ́n tún pe meeting agboolé, yóò sọ tí wọ́n ṣe ń bẹ̀ àti torí gbàbọ̀, because they don't want to lose out. Ẹ̀rí pé àwọn elédè tó yẹ pé ibi tá à ń koríbọ̀, ibi tá à ń koríbọ̀ yẹn, àwọn nìkan ni wọ́n suffer jù tí wọ́n lè rẹ́ni ti achieve, torí igbá kan ni wọ́n ń ré ọ̀hún lá sí. Nígbà tí gbá yẹn bá wá da ojú délẹ̀, kò sí alternative mọ́. So sẹ́rí protest ẹ̀ náà ṣe ń gbà yẹn, kì í ṣe pé epo wọn ó à. I'm not a small boy then, kọ́ mo mọ ọjọ́ orí mi sí. Ìtàwọn èèyàn ń jà fún gbà yẹn ni pé Jonathan ò ní control, kò ní command lórí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀. Àwọn kàbá tí ìjọba eléyìí tó sojú wọn sílẹ̀ tí wọ́n ń fèsì ẹ̀ ń sìn, àwọn yẹn ló ń control Jonathan. Wọ́n dàbí pé tó bá yọ subsidy, owó yóò sì lọ náà ni, kò sí tó fẹ́ fi ṣe. Ẹ wo sẹ́mọ̀ kí ẹni tí gbà yẹn ní kinní kan wọ̀, ṣé Iraq and kinní kan Amẹ́ríkà wọ̀ nígbà yẹn náà ni, àbí Iraq and kinní kan wọ̀, tí windfall dé, epo tá bọ́jẹ̀tì ní ₦60 per dollar, tí Jonathan ta ní 120, 140 per dollar, tí wọ́n fi bullion van kó owó káàkiri, tí Sanusi ń pariwo ńgbà yẹn. Ẹ rántí this Emir of Kano òní CBN kìíní gbà yẹn, Okoje wà là ń pariwo ńgbà yẹn pé owó yìí ti tán, ìnákúnà ni wọ́n ná, ẹni bá gbàjọba lẹ́yìn eléyìí wọ wàhálà ikú. Ṣe understand? Ń táwọn èèyàn rí gbà yẹn ni pé man yìí is not in control, pé tó bá subsidy, kò sí nǹkan tó lè fi ṣe. And that kì í ṣe pé bóyá epo wọn gbà yẹn. That was why the demonstration was then. Kì í ṣe pé Yorùbá ló ń demonstrate ńgbà yẹn nìkan o. Sẹ́mi pé tí wọ́n bá fẹ́ ṣe EndSARS, ṣe pé EndSARS kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan kọ́ ni wọ́n ti ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe demonstration, they will concentrate it in Lagos. Kò tó ń bìlí pé tó bá ti stabilize Lagos, gbogbo country ti parí. So kì í ṣe pé bóyá tribe kan onígbà yẹn. Then àwọn olórí ẹlẹ́sìn tẹ́ni wọn ò sọ̀rọ̀ mọ́ sí. I don't know what to say. Gbogbo wọn ti rò ó débi pé eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀nà àbáyọ ni bá a ṣe fẹ́ yọra wa ní òṣòro. Nígbà yẹn, kò sí bandit tó ń gbé yẹn o, kò sí pé kidnapping wà lójú ọ̀nà mọ́ọ̀chì o. Èmi ò sọ pé kidnapping ṣe bẹ̀rẹ̀ sí o, ó ti bẹ̀rẹ̀ ti pẹ́ o. Mo ẹ wọ́n play record ìlú lé o, kò sówó lóde, 1966 ló ṣe record yẹn o. Tí èèyàn bá ṣe record 1966, ìlú lè kò sówó lóde, tànà bí 1966 ní gbogbo yín. Mo rò pé mi tí wọ́n jókòó nìkan ni wọ́n ti bí mi 1966 nígbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́yẹ̀ tàbí kò sẹ́ni tó mọ 1966. Wọ́n máa ń pariwo ìlú Èkó tó lóde, dáhùn pé káwọn tó bí ẹni ìlú Nàìjíríà tí ń lé ní òtítọ́ lóde.
Ah, bàbá, ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí. Bàbá, ìmọ̀ràn lẹ wá ní fún olóyè Sunday Igboho nípa ti ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ dá sílẹ̀? Ìmọ̀ràn lẹ ní fún wọn gangan?
Olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Igboho òòṣà, owó baba dami bí wọ́n ṣe ń pè ọ́, òkú ìfitọ́mọ ènìyàn sí. You tried. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí máa fún ẹ sí, á máa fún ẹ sí, á máa fún ẹ sí lọ.
Àmín, àṣẹ.
Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, má ṣe mistake tó ṣe nígbà àkọ́kọ́ o, má ṣe mistake àkọ́kọ́ o tó fi lẹ́sàìlì ìmọ̀ bó bẹ́lẹ̀ bó ṣe pinnu, torí mistake tó ṣe gbà yẹn, pariwo gbà yẹn, social media tí pọ̀ tó bá kọ́ àlásẹ̀sì pé kó gbọ́ tá à ń wí pé irúwó ògiri wà nílé ẹ. You are putting yourself in trouble because gbogbo àtọ́ wá kọ́ ló fẹ́ rí ẹ, gbogbo àtọ́ wá kọ́ ló fẹ́ àṣeyọrí ẹ. Many comes because they want to see your secret. This time around, ìrù ẹkùn kò ní túká.
Àmín àṣẹ.
Ọlọ́run á fún wọn ṣe. Mo gbọ́ pọ́n ní pé 500,000 capacity ní target yẹn. Oníkan tí president sọ fún òun yẹn pé ó kéré jù, gbọ́dọ̀ rí 500,000. Bó bá lè rèsì 500,000 nílẹ̀ Yorùbá, dá mi pé bandit yóò wọ̀ bí náà try nìyẹn, torí mo rí outfit wọn, mo rí nǹkan gbé lọ́wọ́, mo mọ̀ pé wọ́n try. Mo rí nínú fídíò tí wọ́n post. Anybody, mo sì sọ, anybody tó fẹ́ jọ ìrù ẹkùn outfit yẹn, búra fún nílàlẹ́ ti gbà ló dédé nílàlẹ́ tàwọn baba ńlá baba wa. Bó bá ṣeé ṣe kó ọmọ park mọ́tò tó mi bẹnu radiator rẹ̀, kí wọ́n máa yọ ọ̀pá ẹ̀yìn oil, kó máa fi búra, gbé bọ́ọ̀lẹ̀ kí wọ́n dá kọjá. Gbogbo tí wọ́n bá lè fi búra pátápátá ni kó máa fi búra fún wọn kí wọ́n fi ní dalẹ̀. One Two, stop your boys from posting video of your activities. Wọ́n yẹ káwọn èèyàn máa post video irú ẹkùn, torí irú ìtìjẹ́ láti mo rí, mo wà impressed pé at least ká lè mọ̀ pé wọ́n ti wà. But irú ẹkùn ó ṣe wà sá o, a ti wà nígbó báyìí báyìí. Please, they should stop it. Tí wọ́n bá ṣe àṣeyọrí, any right, any PRO, look for an intelligent somebody who be your spokesperson. Ẹ stop. Ẹ ọlọ́pàá kan ò lè, kódà DPO lè pe press conference lórí achievement yẹn. Area commander tó lè ṣe gan with the authority from the commissioner ni. Then ìjọ tó bá dẹ̀ máa ṣe spokesperson state, ó máa wà ń bẹ̀ o. Àná di ó dẹ̀ di pàjáwìrì pó di dandan pé kó ṣe press ni wọn ò ní gbà o. So ẹ jẹ́ kí òfin yẹn náà mú ìrù ẹkùn tí any individual kò ní ra, ó lè fídíò àrẹ̀gbà tó wà ní gbóká bí rẹ̀, ó lè rí, ó lè keep it for record purpose. Bẹ́ẹ̀ kó wọ́n mọ̀ post ẹ̀ sórí social media pé ibi làwọn wà. Alágbára olówó kan kú nílẹ̀ yìí, kó tó di pókú, mo súnmọ́ ìtẹ́mi sọ Sunday Igboho sì ni mo sọ fún tí ó kà sí. Tó bá kúrò ní Èkó, tó bá lọ bìkan, ẹni tó pè ní PA rẹ̀, I'm manager, I'm with my chairman at Abeokuta now. We enjoy ourselves at Rosi Rosi Hotel. Kì í ṣe Rosi mo kàn fi sáàpù fún yín ni o. We enjoy ourselves now. From here we are going to Iseyin. From here we are going to Oyo. We are moving now. Mo rí fídíò kí mo rí kejì, mo pe ẹni yìí, mo ní awé kíní yìí ṣe pé ẹni yìí fẹ́ràn o, kí lè pọ́ publicize ẹ o, ẹnìkan rán níṣẹ́ ni. Ó tí èèyàn ò bá rán níṣẹ́, kò ní sọ bí tẹ́ ẹ lọ, kò ní máa sọ bí tẹ́ ẹ wà, kò sọ pé ẹ ti mú fún sí, ó dẹ̀ post yẹ. Ó ní ó máa ṣeré tiẹ̀ mọ́ ni tó wu àwọn ọmọ ayé òde òní ló ṣe. Mo tún lọ bẹ́ẹ̀ nìkan tó close mọ́, mo mọ̀ pé ó lè bá sọ̀rọ̀. Ó sọ fún yẹn pé ọlọ́gbọ́n bíi tó lò lówó bíi tó ní kò gbọ́ o. Ìjọ tí wọ́n pa ó wà lábẹ́ òkúta o, ó fẹ́ kúrò lábẹ́ òkúta bọ̀ wáyé tó ṣe fídíò again pé we are on our way now, lífín àti jayé lánàá, àṣekínní kan pẹ̀lú gbogbo wa, à ń lọ nǹkan fọ́ ẹ̀, à ń lọ síbi báyìí lásìkò yìí. Àwọn mobile tó tẹ̀lé, ṣé bí wọ́n bá bí táwọn ń lọ, tẹni tó post sọ, instead kí wọ́n lọ bí tí wọ́n lọ, àwọn gbọ̀nà Èkó, òun àti convoy wọ́n gbọ̀nà bí táwọn náà lọ. Àárín méjì ni àwọn tí ó pa ti dá lọ́nà. Wọn ò yìnbọn sí mọ́níjà o, wọn ò yìnbọn sí mọ́tò àwọn tó tẹ̀lé o. Driver sá, ó fi mọ́tò lè ó sá wọgbó lọ. According to tá a gbọ́, òun fẹ́ bọ́ síbi mọ́tò kó máa wa mọ́tò lọ, mọ́tò keyless ni, ẹ̀dẹ̀ pé remote wà lára driver. Wọ́n kó bọ̀ sí, wọ́n gbé bọ̀ sí lórí, ó lọ o. Ẹ jẹ́ ká fi inú ẹyẹ ní òkú ẹyẹ ń gbé. Bàbá mi Sunday Igboho, òun ni kẹ́ ẹ fi ṣe operation yín. Ẹ publicize ẹni tó bá fẹ́ jọ yín. Ẹ jẹ́ kí wọ́n practicalize agbára tí wọ́n ní. Ẹ fi agbára kún agbára for everybody. Ìjọ tẹ̀yìn bá fẹ́ lead wọn lọ nú igbó, ẹ má nǹkan mọ nú igbó bí tẹ̀yìn fẹ́ lead wọn lọ. You just visit them by surprise sometimes. Kẹ́ dì mọ́ra, kẹ́ wọnú igbó yẹn, it will boost their morale. Wọ́n bá mọ̀ pé ń bọ̀, àwọn tó ń bọ̀ ó múra ju bó ṣe kàn múra lọ. So ẹ Ọlọ́run á fún yín ṣe. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní pọ̀ lẹ́ẹ̀kanná, tẹ́ ẹ ní àwọ̀, tẹ́ ẹ lágbára, ẹ tì lẹ́yìn. Ẹ má jẹ́ kó jẹ́ ti àwọn ọ̀dọ́ nìkan. Ẹ̀yin bàbá tẹ́ ń tọ́lọ́run fún ní agbára, tẹ́ jogún àṣírí látọ̀dọ̀ bàbá ńlá bàbá yín, ẹ darapọ̀ mọ́. Ó sọ dáfẹ́ ká lọ bá Sunday Igboho, ẹ lè set ara yín ládùúgbò yín, ẹ wá contact bẹ́ẹ̀ ṣe lè bá sọ̀rọ̀. Gbẹ́gẹ́rú wa báyìí lẹ bá sọ̀rọ̀ pé báyìí ni o, à contact àwọn tó lè fún yín ní nọ́mbẹ̀ tẹ́ bá sọ̀rọ̀ pé a ti set up ìrù ẹkùn ní àdúgbò báyìí báyìí o, 250, 300 ní wá, 500 ní wá. Yóò dẹ̀ visit yín, yóò wo bẹ̀, ẹ ṣe búra, ẹ ṣe everything, ẹ ló wo yín lábára, torí òun nìkan láti Ìbàdàn lè cover everywhere. A gbọ́dọ̀ ní state ni, ó dàbí Àmọ̀tẹ́kùn náà ni. So each state gbọ́dọ̀ ní tiẹ̀. Ó wá bẹ gbogbo state governor àti lọ́balọ́ba, ẹ̀yin náà ẹ máa set àwọn vigilante sí ìrù ẹkùn. Ẹ jẹ́ ká mọ̀ pé a ní one coordinated body. Ẹ bí mi o, bẹ́ẹ̀ mo bẹ olóyè Ìbà Gani Adams kó dákun torí Ọlọ́run. Mo sì sọ lójoojúmọ́ sí àwọn supporter omi á pè á ṣépè lọ́tà mi, á lálì mi, á ní mo rí ibà fín. Mi ò lè rí fín torí mo jù lọ lọ́jọ́ orí, owó ló ní jù mí lọ, olówó jù mí lọ, máa jù mí lọ, ológun jù mí lọ, ṣùgbọ́n mo jù lọ lọ́jọ́ orí, torí kì í ṣe pẹ̀lú òlè kọ̀pí ara pé ẹni tí èèyàn bá tó jù ọ lọ́jọ́ lè sọ pé ẹ rí fín. I have the right to advise him. So this time around, mo expect lọ́dọ̀ Ìbà Gani Adams jọ tó gbọ́ pé Sunday Igboho ṣe léyìí, ọmọ ẹ̀yìn tó wà lẹ́yìn ní Gani Adams ju 2,000 lọ, tó jẹ́ ọmọ OPC tiẹ̀, OPC Gani Adams tí wọ́n dẹ̀ lóyà sí.
Kódà kó jẹ́ OPC yìí, bó ṣe ń porúkọ tiẹ̀ náà ló fẹ́ mọ̀ pé wọ́n lọ, ó set wọn on. Ó wá, mo fẹ́ kó sọ statement kan pé kò sí ìjà, kò sí nǹkan láàrin wọn àti Sunday Adéyẹmọ Ìgbòho mọ́, Ìgbòho sà, pé òun ò fẹ́ mọ ẹnìkan ju ẹnìkan, ẹnìkan ò ju ẹnìkan lọ mọ́. Kókó tó jẹ́ ńlógún sí ni bí ilẹ̀ Yorùbá yóò ṣe secure. Torí jọ bẹ́ẹ̀ di ọ̀sọ̀ statement kan, I was not impressed with the statement.
Ṣé wọ́n ń jà ní?
Ah, ṣé ẹ̀ sí Nàìjíríà? Ṣé bó gbé lọ kóòtù? Ṣé bí ó tún lọ tó appeal court mi, ṣé 500 billion àbí bílíọ̀n kan ló ló kí Sunday Igboho fóun? Ṣé ẹ̀jẹ̀ àlẹ́gbẹ̀rẹ̀ ayé lọ kóòtù? So the best thing you should do now is to withdraw the case. Kó sọ pé tó jẹ́ lógún sí oní security Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ tí wọ́n ṣe n tí mo expect kí ibà sọ lọ́jọ́ yẹn ni pé òun Ìbà Gani Adams, òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú ọba àbí gómìnà àbí anybody tó bá ti ready kí security lè bọ́ sí kó lè ṣe nílẹ̀ yìí. But statement tó sọ ni pé òun advice government kí wọ́n jíbùrù sí security ilẹ̀ yìí, torí kìíní yìí ti ń get out of hand from Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá Kingdom. Kò yẹ kó jáde, ó yẹ kí wọ́n fọwọ́ sọ̀yà ni, torí gbogbo ìgbà tí Sunday Igboho sọ̀rọ̀, kò advice pé ẹ jẹ́ kó tight rí. Ó ready láti ṣiṣẹ́ pẹ̀lú yín, ó ready láti ṣiṣẹ́ pẹ̀lú yín ló sọ fún everybody. So tí Gani Adams sọ openly lé níyì pé "I am ready to work with anybody for the peace and security of for Yorùbá land." Òun dẹ̀ ti ní, òun ti direct gbogbo ọmọ Oòduà tó wà lọ́ndà Gani Adams kí gbogbo wọn kóra wọn jọ, kí coordinator wọn ó coordinate wọn dáadáa. Àwọn bẹ̀rẹ̀ látòní lọ, kíjọba fún àwọn ní àṣẹ. Ẹ rí báyìí lẹ́sẹ̀ mọ̀ pé alágbára ń bẹ ńlẹ̀ Yorùbá. Ẹ rí páwọn kó máa lọ bá Gani Adams, àwọn kó máa lọ bá Sunday Igboho. Then people can now organize good meeting within them, torí tí wọ́n bá ṣẹ̀ tó jọ̀tá náà, ọ̀tá méjì ò lè wọnú igbó kí wọ́n ṣẹ́gun. They must be friendly before they enter the forest. Àwọn ọmọ Gani Adams ní àwọn ní aráyè tiwọn, ibi tẹ́ ti ágíwù, ìwọ ló ṣẹ́gun, ìwọ ló ṣẹ́gun, ọ̀tá bá ti ń jẹ́ o. So ààrẹ Gani Adams, Ọlọ́wà fún yín ṣe. Ẹ dákun, Olóyè Sunday Igboho Adéyẹmọ, ìgbésẹ̀ tẹ́ gbé yìí kò ní hun yín.
Àmì àṣẹ Ọlọ́run.
ẹ ní kábàámọ̀ lórí ẹ̀.
Àmì àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, bàbá, láti parí gbogbo ohun tí a ti ń sọ wá sí ìdánidúró. Ẹ ṣeun gan, àdúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ. Àdúpẹ́ àmọ́ lóore, bàbá. Tàbá tún ní àwọn nǹkan mìíràn tá a tún fẹ́ bá yín sọ, àtúntọ̀ yín wá lọ́jọ́ mìíràn. Ǹjẹ́ ṣé ẹ tún dá wa lóhùn sà?
Lágbára Ọlọ́run, àdáhùn.
Ẹ ṣeun.
Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́, ẹ máa lòkè sí. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí àtẹ̀yin tí ẹ ń gbọ́ mi nílé, His Special Majesty Ààrẹ Ọba Ambassador Dr. Adéyẹmí òun lórúkọ mi. Nínú interview tí mo ṣe kọjá pẹ̀lú yín, ohun tí mo sọ ni pé kí ilẹ̀ Yorùbá má sùn, nítorí pé lọ́wọ́ tá a wà, á sọ pé Kwara, Kwara ni Kogi ni, Kwara ni Kogi ni, torí pé àwọn súnmọ́kè Ọya ni. Mo ní òkè Ọya ò yàtọ̀ sókè ìyá, kò yàtọ̀ sókè ìyá, nítorí àwọn tó lè wọ Kwara pẹ̀lú easily, ìṣẹ́jú mélòó òní ó gbà wọ́n láti gba gbogbo ilẹ̀ Yorùbá. Mo ní kọ́ba Yorùbá má sùn lásìkò tá à ń wí. Mo tún sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho.